Ẹ káàbọ̀ sórí channel wa o, níbi tẹ́ bá ti ń gbọ́ wa o. Lónìí, mo wá sọ̀rọ̀ nípa movie tí a pè àkọlé rẹ̀ ní Dead But Alive. Movie dùn, ó dùn, ó kọ́ni lọ́gbọ́n, ó dẹ̀ kọ́ni ní, ó fúnni lóye gidi gan. Fún ẹ̀yin tó ti wo apá kìíní àti apá kejì, mo mọ̀ pé ẹ mọ̀ pé wọ́n ṣe bẹbẹ nínú movie náà. Ẹ̀kọ́ wo lẹ rí kọ́ nínú apá kìíní àti apá kejì? Ẹ bá wa drop ẹ̀ sí comment section. Ṣùgbọ́n lónìí, nípa apá kẹta la bá wá sọ̀rọ̀ nípa lónìí o. Kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ nínú apá kẹta? Ṣé ẹ rò pé ó máa gbà kó bí ọmọ náà, àbí kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ sí i? Ẹ bá wa drop ẹ̀ sí comment section. Fún ẹ̀yin tí ò bá dẹ̀ tí wo apá kìíní àti apá kejì, ìròyìn ò tá fojúbà, ẹ lọ sórí Yorùbá Plus kẹ́ lọ wo apá kìíní àti apá kejì rẹ̀. Ẹ mọ̀ pé ní movie tá a bá ti sọ̀rọ̀ nípa lórí channel wa, top notch ni o. Ẹ má dúró, kẹ́ ẹ dẹ̀ subscribe kẹ́ ẹ lè mọ̀ gbà tí apá kẹta náà máa jáde o. Àwọn òṣèré tó kópa nínú ẹ̀, gbogbo wọn ló ṣe bẹ̀bẹ̀, ṣùgbọ́n ta ni favourite yín? Ẹ bá wa drop ẹ̀ sí comment section. Ẹ dẹ̀ má gbàgbé kẹ́ ẹ tẹ subscribe button kẹ́ ẹ lè máa rí àwọn movie wa lóòrèkóòrè o.